Wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà, tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o.
Allah.
I feel the pain of Àgbàlá Gabriel torí pé ohun tó ti ṣe mí rí ni.
Allah.
Ẹni mo àwọn tó tẹ̀lé mi lọ ájì 11 àbí 12 tó jáde tó ní mi ìfóhùn láyé ju ₦50,000 lọ rí. Àdánwò wo lọ́kàn yẹn? Muyideen ti tún padà síbi wọ́n ti ń ta tẹ́tẹ́. Ọlọ́mọdé kí tẹ́tẹ́ ọtẹ jálẹ̀ jálẹ̀. Nínú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà, àmọ́ bò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel.
Allah.
Fẹ́ sọ ẹ́ dọ̀tá Oríyọmí Hamzat pẹ̀lú intention tó dáa tó ní presentation rẹ̀, ó lè má go down well with you. He has good intention. Àgbàlá Gabriel, lọ fọkàn balẹ̀. Àníyàn tó fi ṣe oore ni kó lọ yẹ̀wò. Táníyàn yẹn ọba ti burú, o lè ṣubú o. Ó yẹ kí wòlíì Gabriel, Àgbàlá Gabriel, ọmọ wípé ń bẹnu àwọn pásítọ̀ táwọn jọ ń jí sí Ọlọ́run tí wọ́n ń jẹ́ lọ́sẹ̀ Gabriel ọkọ̀ tán. Tí wọ́n bá ń sọ ìtàn Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tóun kò lè kúrò nínú ìtàn rẹ̀ mọ́ láyé.
An-nasu lin-nasi.
Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tó, bí ìgbà eku dúró lẹ́gbẹ̀ẹ́ erin lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọn gbọ́dọ̀ mọ́ sọ̀tàn Gabriel, Àgbàlá Gabriel mọ́tàn ayé ẹ̀.
Allah.
Àwọn méjèèjì ti kọ, wọ́n ti jọ kọ ìtàn nípa ayé ara wọn.
Allah.
Ẹni tó bá ní lẹ́sẹ̀ títì níbi a ti ń ta chájà tó dẹ̀ pé mi tó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, wá bá mi, kódà bó ní wá bóun church, ó ti ṣe lóore. Ìwà ìmoore ò gbọ́dọ̀ tẹ̀lé. Islam ò support ìwà ìmoore àtọ́. O lè mọ́ sẹ̀sìn ẹni tó ṣoore fún ẹ. Barakùnrin yẹn ò ṣe ready láti gba Islam, kò ṣe dandan kó ṣe ẹ̀sìn Christianity bẹ́ẹ̀, o gbọ́dọ̀ moore fẹ́ni tó ṣoore. Ẹ̀yin méjèèjì lọ́lọ́run fẹ́ dán wò. Ọlọ́run fẹ́ dán Àgbàlá Gabriel lù lára Muyideen pé ó pera ẹlẹ́ni Ọlọ́run sówù ẹni Ọlọ́run yẹn délẹ̀, àbó rò pé wọ́n lọ gbọ́n. Ó yẹ kí wòlíì Gabriel, Àgbàlá Gabriel, ọmọ wípé ń bẹnu àwọn pásítọ̀ táwọn jọ ń jí sí Ọlọ́run tí wọ́n ń jẹ́ lọ́sẹ̀ o, kó fọgbọ́n sí ti ń ṣe bẹ̀lẹ̀, kó paná gbogbo tí ń bẹ, kó paná ná dandan yìí. Ọlọ́run fẹ́ ló incident fi promote ẹ̀ ni o. Tí ò bá wá tètè grasp promotion yẹn, ó lè di nǹkan mìíràn níwájú Ọlọ́run.
Allah.
Àfi kó forgive ọmọkùnrin yẹn gbogbo nítorí ó ṣe, kí Muyideen ó sì mọ̀ wípé Ọlọ́run fẹ́ dán wò látara Gabriel, wòlíì Àgbàlá Gabriel, tí ò bá fẹ́ kó wà nínú tàn òun pé aláìmoore lòun.
Allah.
Ọlọ́run kì í support aláìmoore. Ànábì kì í support aláìmoore.
Sallallahu alayhi wa sallam.
I feel the pain of Àgbàlá Gabriel torí pé ohun tó ti ṣe mí rí ni.
Allah.
Ló jẹ́ kí n sọ níjọ́ tí mo ń present mọ́tò fún chief driver mi pé a ti ṣoore fáwọn kan tí wọn ò mọ̀. Ó dídì ìtàn ayé mi ni tí ò ṣe yọ kúrò nínú ìtàn ayé mi. Pàjọ ń tẹ̀léra wa kò ní kí n ṣoore fún yẹn lẹ́yìn tá a bá jọ lóde kí n pín tó bá kàn ọkọ̀ bá tiẹ̀ lọ. Nítorí bá mú mi tí mo tọwọ́ bà kó tí mo ní nìṣó ní Mákà, oore ni mo ṣe. Nítorí bá mú mi tí mo ra mọ́tò fún yàn, oore ni mo ṣe. Tó mú mi tí mo kọ́lé fún yàn, oore ni mo ṣe. Màmá ẹ̀ fẹ́ lọ Mọ́kà, sọ fún màmá ẹ̀ kó nìṣó, oore ni mo ṣe. Àfa òtó kọ́hún ní kéwú, ó fẹ́ lọ Mọ́kà, sọ fún kó nìṣó, oore ni mo ṣe.
Allah.
Àmọ́ ń jọ àdánwò dé, gbogbo ẹni àwọn apá kan àwọn tí mo ṣoore fún yìí, àwọn tí mo fojú sí lára jù pé ẹ̀mí mi ni wọ́n, àwọn ní ẹ̀dálẹ̀ mi.
Allah.
Kí wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà, tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o.
Allah.
Muyideen mi tó ń bọ̀, ọmọkùnrin yẹn lè má fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn, kó jẹ́ pé nìkan ló instigate ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ewúrẹ́ elékuru kan tó bá já wọ agbo ewúrẹ́ elékuru, yóò kó tiẹ̀ rán majority ẹni tó kù.
Allah.
Ẹni yẹn ni kó lọ study pé ta ni ewúrẹ́ elékuru tó wọnú ìjọ òun. Kì í ṣe Muyideen ní ewúrẹ́ elékuru o, ẹnìkan ni ló mislead ẹ. Ewúrẹ́ elékuru kan ló wọnú ìjọ tèmi nígbà yẹn. Tí Fúlàní ò bá lóògùn, á béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́sì ẹ rí.
Gbogbo kidnapping ọmọ tán ṣe fún mi nígbà yẹn, ewúrẹ́ elékùrú yẹn náà ni.
Allah.
Òun ló jábọ́ sọ́wọ́ àwọn yòókù táwọn ya kámẹ́rà pé ṣe báwọn lọ gbowó hájì lọ́wọ́ ẹnìkan níjọba yìí, èló ló fáwọn níbẹ̀ làwọn fi rò pé bóyá owó ń bẹ nílé mi ní ló pọ̀ sí i pé wọ́n kidnap. This same ewúrẹ́ elékùrú ló kó sínú àwọn tí mo trust jù pé ṣé bá ṣe máa báyé lọ náà nì, ṣé bá ṣe máa ṣe kinní nì nínú rọmọdọ́nà tá a fẹ́ ṣe wá sí téèyàn owó ẹ̀yìn ní mi rẹ́ nìkan kan mọ́. Wọ́n gba orí afẹ́fẹ́, ọ̀rọ̀ burúkú wo ni wọ́n sọ pa mi tán gbà náà lọ.
Allah.
Àwọn wá dà lónìí, ọ̀rọ̀ tí wọ́n sọ náà dà lónìí. Ah, tó bá jẹ́ pé ọ̀rọ̀ burúkú kì í jẹ́yàn jẹ́ nǹkan láyé ni, kò yẹ kí wọ́n gbúrò rú mi yìí mọ́. Àmọ́ àánú Ọlọ́run kọjá gbogbo ẹ̀.
Allah.
Tọrọ lọ́run rí àníyàn mi pé mi ìsàbùrú fún wọn. Mo rí inú èèyàn tó sọ fún mi nígbà náà, tó pè mí, ẹnìyẹn máa ń tẹ̀lé mi lọ àjì lọ́dọọdún. Àsóhun náà ń wà nínú àwọn tó ń sọ pé akéwùgbà góòlù kì í sàfáà, kò mọ kéwú, lágbájá ní kọ́ ní kéwú. Èdè yẹn, láńgbèjì yẹn ló fà á tí irú ọmọ mi yìí sáàsì ní tó fi lè máa dáná sí fún mi lẹ́nu. Àwọn àfáà tí wọ́n mọ kéwú, tí wọ́n ní masters ní Saudi Arabia, wọ́n wà nínú àwọn tíṣà lè kéwú mi. Gbogbo wọn náà dìde fáwọn ọba mi dáná sí. Mo ní rárá, àwọn tí kéwú wọn ò tó nǹkan ni mo fẹ́, mo fẹ́ proof point mi.
Allah.
Ẹni mo àwọn tó tẹ̀lé mi lọ ájì 11 àbí 12 tó jáde tó ní mi ìfóhùn láyé ju ₦50,000 lọ rí. Àdánwò wo lọ́kàn yẹn? Ajá elékuru yẹn kò sí èbú tí ò bú mi tán, òun ló tó ń bú mi tò ní dáná ọ̀sẹ̀ yìí, kò tí ì bú mi lẹ́yìn.
Allah.
Tí mo dẹ̀ ń bí Ọlọ́run pé Ọlọ́run fún mi láǹfààní kọ́mọ yìí ó lè jẹ ìyà kó tó kú láyé. Ajá elékuru ni láti ọjọ́ náà tó ní àárọ̀ yìí, wọ́n dé airport débi pé wọ́n dé Saudi.
Allah.
Tó ní àárọ̀ yìí, ń bẹ nínú ọ̀rẹ́ tó súnmọ́ mi bíi san ọ̀rùn lọ́rẹ̀ tí mo gbàgbọ́ tán yányán. Ọ̀rẹ́ yẹn náà ló dẹ ẹni tó wá gba owó hájì lọ́wọ́ mi, over ₦100 million. Ńgbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, olóhùn ọ̀mẹ́ nìyẹn rí. Ohun yìí kan náà ní kó àwọn ọmọ yẹn sòdì pé ká máa bú mi lórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Ọ̀rẹ́ tá a sì close jù ni ọ̀rẹ́ yẹn náà ń kọ́ lẹ́yìn. Ó tan àwọn ọmọ yẹn, ó tan ajá elékuru yẹn, ó lóun ọkọ̀ lé epo fún un. Àsóhun gangan ọ̀dá lé gáàsì ní àṣeyàwó ẹ̀ lónìí. Lónìí bó lọ́wọ́ akọ́lé epo náà sí tó fi jẹ́ kán takò mí. Ẹni tó lóun ọ̀ra ọkọ̀ fún yàn, òun náà ọ̀dá ọkọ̀ ní tòní àárọ̀ yìí, ọkọ̀ ẹ ti ẹ̀rọ mi ló ń lò kiri tòní àárọ̀ yà, àdúrà rẹ̀ ọ̀gbà. Ẹni tó pẹ́ nílùú òyìnbó bí ìgbà tí bí ilẹ̀ Gálílì, kí ló hàn nù ayé ẹ̀?
Allah.
Àgbàlá Gabriel, lọ fọkàn balẹ̀. Àníyàn tó fi ṣe oore ni kó lọ yẹ̀wò. Táníyàn yẹn ọba ti burú, o lè ṣubú o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí, it's a matter of aṣóore àtẹ̀yìn aṣóore fún. Àgbàlá Gabriel, ṣọ́ra, tètè ronú pìwàdà. Ọlọ́run rẹ ló dán ẹ wò. Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ lórí tí ń bẹ́lẹ̀? Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ? Ká lọ mọ̀ yí pé àwọn àṣìṣe kan bẹ tó wà láàrin àwọn àfáà àtàwọn pásítọ̀ tí ò bá ìgbà mú mọ́. Ká yọ ẹgbà ká máa lùyàn kò bá ìgbà mú mọ́, èèyàn lè lọ ẹ̀wọ̀n nítorí ẹ̀.
Allah.
Máa yọ ẹgbà kó o máa lùyàn anyhow láì jẹ́ kó ń tọ̀hún sẹ̀. Ká máa gbàgbọ́ pé ẹ̀mí èṣù kan ń bẹ lára ènìyàn, ẹ yọ ẹgbà ká ẹ lé ẹ̀mí èṣù jáde, ó lè di àdánwò. Wàláyé, ó lè di àdánwò. Àwọn àwà tí ò bá bá ìgbà mú, ẹ jẹ́ ká pààtì. Bó o láṣẹ sóore fún yàn táwa dájọba lẹ̀, táwa ní ká máa fi lẹ́gba, ibo náà ti ṣerú ẹ̀?
Allah.
It's never done anywhere. Bẹ́ẹ̀ bá ń wúwà bẹ́ẹ̀, kò ní jẹ́ kẹ́ni aṣoore fún gan ó mọ̀ọ́re, kò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn ó rí dáadáa tá a ṣe fún mọ́. Tó bá wà nù ṣe sí tẹ́lẹ̀, wòlíì Gabriel, ẹ lọ change ẹ̀. Tẹ́ ẹ bá wá change ẹ̀ tán, wá súnmọ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé wòlíì Gabriel, Àgbàlá Gabriel náà ti ṣe Ọlọ́run níbì kan, lọ́lọ́run kan fi yẹn dán o. Tí ó bá jẹ́ni tó ṣe Ọlọ́run, tíráyà ló dé, Ọlọ́run fẹ́ dán o.
Allah.
Ọ̀nà wo ló fi wá pàṣẹ iwájú Ọlọ́run? Fa ọmọ yẹn mára padà. N tó máa ń dun àṣà eagle, tó máa ń dùn jù ni kó mú kó já wá látòkè láti wá catch prey òròmọdìẹ. Afẹ́ gbé lókè, kíkiní wọn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó rí i pé yóò tún sáré padà ní kíkiní yẹn ó tó balẹ̀, òun yóò délẹ̀ sí. Torí pọ́n mọ̀ pé àṣeyọrí kan ló fẹ́ bọ́ mọ́ òun lọ́wọ́ yẹn.
Allah.
Kò di dandan kí Muyideen ọ̀sẹ̀ lẹ́sìn Christian.
O ti make a mark in his life for life forever. Tó o bá fẹ́ rubbish dáadáa tó o ṣe fún un, calm down. Tó bá tọrọ àforíjì, gbà padà. Àríru eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹlòmíì ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ pé ọ̀gá, tẹ́ ẹ bá gba ọmọ yìí padà, òun ló máa pa yín, òun gángan lè ṣe tó burú ju tiẹ̀ lọ́lọ́la.
Allah.
Àgbàlá Gabriel ò tí ì láṣeyọrí.
الناس للناس
Gbogbo oore tó ṣe fún ìdí yẹn kò tí ì ṣàṣeyọrí bẹ́ẹ̀.
في بدو وفي حضر.
Ọmọkùnrin yóò ti wà mentally balanced up to today.
Allah.
Èèyàn ń ta tẹ́tẹ́, ó ń fa sìgá, ó ń fa gbóhùn tó sọ fún ọ níbi ẹjọ́ pàdé náà nù. Ó tí ì láṣeyọrí lórí ẹ̀, changes ọba gbèsè ayé ẹ̀.
الناس للناس في
Ilé tó kọ́ fún un, mò ń bọ̀, kó o má kọ́lé fún un, kó o má fún níyàwó, kó o má ṣe gbogbo oore tó o ṣe fún un, kó o kàn change life ẹ̀, kó pa gbogbo nǹkan yẹn tì, kó lè ronú kí lọ́kàn nínú ayé mi. Ó pè rẹ̀ ju gbogbo ń tá a ṣe fún yìí lọ.
Allah.
Àṣeyọrí yẹn ò tí ì dé, àfi kó o má jẹ́ kán rob ẹ of that success. Pé padà, àṣeyọrí yẹn wá ṣe, ó ti tọrọ àforíjì inú gbogbo èèyàn dùn. Àgbàlá Gabriel, tó o bá tètè ṣe tó yẹ kó o ṣe, àìmọye ọ̀rẹ́ ọ̀dọ̀ta o, àìmọye ẹni tó padà pass through wọn, tara yóò sọ ẹ́ dọ̀tá wọn nínú wọn lórí Yomi Hamzat, ó padà pass through rẹ̀. Aráyé fẹ́ sọ ẹ́ dọ̀tá Oríyọmí Hamzat pẹ̀lú intention tó dáa tó ní. Presentation rẹ̀ ó lè má go down well with you. He has good intention. Ẹni tẹ́ẹ̀tún jọ pàdé tẹ́jọ ṣe dáadáa nú ayé lórí Yomi Hamzat.
Allah.
Má jẹ́ kí ọ̀rọ̀ yóò sọ ẹ́ dọ̀tá majority èèyàn. Nǹkan tí ò bá tó nǹkan tó bá fẹ́ sọ̀yàn dọ̀tá ayé èèyàn máa ń paná kíní yẹn kíákíá kíákíá ni. Kò sí tó burú kéèyàn tọ́jú ọmọ òrukàn nínú Quran. Ọlọ́ọ̀ni kò sí tó burú kẹ́ni tí ń tọ́jú ọmọ òrukàn kó jẹ nínú nǹkan rẹ̀ o.
Allah.
Níwọ̀nba, kó jẹ níwọ̀nba, kó jẹ lọ́nà tó gbàdá, kì í sọ̀nà àjẹtán. Ẹlòmíín sọ pé ó fi make orúkọ ni, ó fi make owó ni. Ń bẹnu àwọn tó ń gba owó báyìí náà fáwọn èèyàn tí wọn ò kó fáwọn èèyàn náà.
Allah.
Àwọn èèyàn tí wọ́n dùn àwọn èèyàn nínú tí wọ́n fi mú wọn ní gan lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n àjẹsẹ́ kankan padà. Ìwọ ṣe tiẹ̀, ayé rì náà. Kí ló dé tó ní tètè pé àṣeyọrí yìí padà? Nǹkan kankan ni pé mọ́ wà hell bent gbọ́dọ̀ dẹ̀ lẹ́sìn Christianity. No, sit here for humanity.
Allah.
Ẹni tí bá ń sọ̀rọ̀ nítorí ẹ̀sìn nìkan, àṣeyọrí wọn kì í last.
Allah.
Máa ṣe nǹkan torí tọlọ́run tó dá ẹni yẹn ni, not because of his religion. Muyideen ní chájà ló ń tà náà. Ọwọ́ adẹ ń tó ṣẹlẹ̀ yóò sọ ẹ́ di celebrity, kò sọ ẹ́ di star at all. Ìtàn bú ní ọ̀pọ̀ lórí ẹ̀ tó o bá tètè calm down.
Allah.
Calm down, padà sọ́dọ̀ ẹni tó ṣoore fún ẹ. Tán bá lù ẹ́ ní bílálà, ara sacrifice gbà para sacrifice tọ́lọ́ nǹkan kó ṣe láyé nù. Bí Àgbàlá Gabriel ló bá ní problem, mọ́jọ́ jẹ́ pé tù rẹ̀, mọ́jọ́ wà nínú tàn rẹ pé tù rẹ ló fi ní problem. Padà sí ọ̀rọ̀ pilẹ̀. Tó o bá fẹ́ ṣẹ̀sìn rẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Kóun náà mọ̀ sóore nítorí ẹ̀sìn, kó sóore nítorí tọ́lọ́run ni.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, Muyideen, Ọlọ́run ò ní jẹ́ kó o máa padà sí ibú mọ́.
Àmín.
O ti tún padà síbi wọ́n ti ń ta tẹ́tẹ́, Ọlọ́run má jẹ́ kí tẹ́tẹ́ ọtẹ jálẹ̀ jálẹ̀.
Àmín.
O ti padà síbi wọ́n ti mú tí, Ọlọ́run má jẹ́ tí ó tí ọ. O ti padà síbi wọ́n ti mú gbó, Ọlọ́run má jẹ́ ọwọ́ gbó kán.
Àmín.
The only solution, mọ́sá ìmoore fẹ́ni tó sóore fún un. Níjọ́, according to biblical history, níjọ́ tí Judas tó fi Jésù hàn tó gba owó, ó rò pé òun ti di star, òun ti dolóríire ni.
Allah.
Níjọ́ tó fi Jésù hàn tó ní kán mú kán lọ pa, ó rò pé òun ti dolóríire ni. Ó gba owó yẹn, kò lè padà náwó yẹn láyè, tó ló padà rí pé owó àdánwò ni. Orúkọ Judas ò parẹ́ dò ní àárọ̀ yìí. Google ẹ̀ pé the greatest betrayer in the world, orúkọ Judas ni ó jáde.
Allah.
Bó ní ó ṣe jẹ́ àwọn ọmọ tí wọn ò mọ̀gbà tó ń ṣe nǹkan kan wá débì kan kán á sọ fún ẹ pé ah, àwọn ọmọ aláìmoore ni. Báwo ni ó ṣe jẹ́ kẹ́lòmíì ò tún fẹ́ràn ẹ lọ́wọ́ lọ́la kọ́ wá fẹ́ bínú nítorí pé nìyẹn ṣe ọ̀ kán wá ní tó kó tún dé bó ṣe ṣe fún Àgbàlá Gabriel, má ṣe bẹ́ẹ̀ fáwọn bí o.
Allah.
Àwọn ògbàgbẹ̀rẹ̀ ànígbà fún ẹ o. Irú ẹ̀ ó ṣẹlẹ̀ nú ayé tí wọn bá láwọn fẹ́ bá wọn pa, àwọn fẹ́ bá yín parí ẹ̀, gbàgbé gbogbo supporter tí ń support ẹ̀. Ibo ni á wà lẹ́sẹ̀ títí nígbà tó ń ta chájà? Kí ló dé tí wọn ò lọ́mú ẹ̀? Ibo ni wọ́n wà? Èmi gan ló lè má mọ̀ pọ̀ ń ta chájà ní wòrò òjò bẹ́ẹ̀ tí ń bá kọjá, tí ń bá rí ẹ, kí ló dé tí mi ò pè é nígbà yẹn?
Wáì tó jẹ́ pé mi nísìnyí màá sọ fún ẹ pé kó o pàbẹ yẹn tì, lọ́ọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́ọ́ mú oore fẹ́ni tó mú oore. Ọ̀ wá rí rúmọ̀ tí ń lọ lábẹ́nú tí wọn láwọn ìjọ Islam wọ́n ti pè é, kò sí ní tó burú. Ọ̀rọ̀ ẹ̀sìn òǹkàlùkù ọmọ dánámọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú ọ̀rọ̀ ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ́ọ̀sì ẹ o, ó léwu o, yóò padà fi Islam ṣẹ̀sìn ní tẹ́ ẹ bá fọ́ọ̀sì ẹ wọnú Islam o.
Allah.
Ẹ jẹ́ kó reason fúnra ẹ̀ kó n fẹ́ sí Islam. Tá a bá lóore tá a ṣe fún ẹ ṣe fún. Rúmọ̀ tán gbé kiri báwọn kan láwọn ràn ní Mẹ́kà, irọ́ ni. Kò sẹ́ni tó ràn ní Mẹ́kà, kò sẹ́ni tó promise ẹ̀. Ìyá olóríire tó lóun ó ṣe lóore yẹn, ìyá yẹn láníyàn rẹ ni.
Allah.
Àfa tó dá sọ̀rọ̀ ẹ̀, àfa yẹn náà láníyàn rẹ ni, kò láníyàn bú.
Allah.
Àníyàn pé kó ṣe dáadáa síbi tó ti róore, àmọ́ tó bá fẹ́ gba Islam, ààyè ń bẹ làníyàn tá àfa yẹn náà ni. Wọn láníyàn burú, kò sẹ́ni tó promise ẹ̀ ní hajj. Mo ti wá díẹ̀ dópin níbi mo jókòó sí iná. Inú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà. Àmọ́ bò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel.
Allah.
Èmi náà ò ní fẹ́ trust ẹ tán náà, despite the fact pé mùsùlùmí ni mí, orúkọ mùsùlùmí ló jẹ́, ó sì ṣe Islam òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà, Muyideen, Ọlọ́run ò ní pa náà mọ́lẹ̀.
Àmín.
Ògo ẹ̀ tó fẹ́ búyọ, tó bá jẹ́ páwọn ọ̀tá àdílé ni wọ́n dìde sí ọ láti da mọ́tàsí rẹ rú, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú.
Àmín.
Tó o bá fẹ́ ṣe Islam, àyè ń bẹ fún ẹ. Ṣe Islam lọ́nà ọ̀tọ̀, mọ́ link Islam mọ́ ti ń bẹ́ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ aláìmoore ni ti ń bẹ́ńlẹ̀ yìí o. Ọ̀rọ̀ aṣoore àtàláìmoore ni ti ń bẹ́ńlẹ̀ yìí. Ní tìtorí tiẹ̀, Oríyọmí Hamzat tí gbogbo èèyàn mọ̀ yìí pé intention tó gbé dání, intention tó dání, wo bá àárín àwọn olólùfẹ́ méjì ti fẹ́ dà, nítorí tiẹ̀ náà ni. Èmi bẹ́ẹ̀ lu Mẹ́kà pẹ̀lú ògo Ọlọ́run, bóyá ọjọ́ kẹrin Àràfá ni màá wọ Nàìjíríà. Tèmi náà bá dé, màá rí ẹ, màá pè ẹ́. Àwọn èèyàn ó ti tún ṣiṣẹ́ jìnnà lórí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Àgbàlá Gabriel, ọmọdé lọ́lọ́run rí ẹ kó tó gbé ipò yìí fún ẹ o. Ó gbọ́n ju àwọn pásítọ̀ ẹgbẹ́ ẹ lọ o, ó dẹ̀ lè smart jọ Ọlọ́run tó dá ẹ lọ. Tó bá mọ̀ pé kì í sọgbọ́n orí ẹ, Ọlọ́run ló ṣe ẹ bẹ́ẹ̀, padà fa ọmọkùnrin yẹn mọ́ra. Àwọn tó bá jẹ̀tọ́ ẹ̀ kó fún un, ní tó bá lóun ọ̀fẹ́, dá padà fún un. Kò ṣe dandan ká humiliate èèyàn torí bá fẹ́ sóore fún o. Tá a bá humiliate èèyàn, ọ̀rẹ́ tó bá fẹ́ sóore fọ́rẹ́ tó wá kọ́kọ́ yẹ̀yẹ́, bó bá padà sóore yẹn, kò ní mọ iye oore yẹn mọ́ o.
Allah.
Fa ọmọkùnrin yẹn mọ́ra. Ìtàn ti kọ ẹ̀yin méjèèjì pọ̀, super glue lẹ́filẹ̀pọ̀ àti sìmẹ́ǹtì. Fa mọ́ra, ṣe dáadáa nínú ayé ẹ̀ kó lè bá a wà nínú ìtàn, pàápàá jùlọ the spiritual aspect of the problem tọmọkùnrin yẹn ní, because surely ọmọkùnrin yẹn ní spiritual problem. Gbìyànjú bọ́lá ó sì bá lé spiritual problem yẹn lọ. Bí bẹ́ẹ̀ kọ́, kò síbi tó bá dé, nǹkan yẹn ọmọ repeat rẹ̀.
Allah.
Yóò dẹ̀ máa wà nínú ìtàn pé ìwọ ló sọ pé ó ṣe tó lè ṣe é. Kódà àwọn èèyàn padà sọ pé ń gbò kúrò lọ́dọ̀ ẹnì kìíní yẹn tó worse.
Allah.
Torí téèyàn bá kúrò nínú àdánwò, téèyàn bá mú yàn kúrò, tó ń tọ̀ báyìí padà bẹ̀, yóò worse ju ti bá bọ̀ lọ. Ara yóò wá ní fojú aláìmoore wò ó mọ́. Ìwọ lókùn tí wọ́n máa wá pè lẹ́ni tí ò láṣeyọrí lórí iṣẹ́ tó ló ń gbé dání.
Allah.
Ìwọ lókùn tí wọ́n máa wo. Nítorí náà, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ̀yin méjèèjì. Mo á bẹ̀ gbogbo ẹni tí ń rúná sọ̀rọ̀ yìí látòkè délẹ̀, ẹ má bù Muyideen mọ́ nítorí Ọlọ́run. Ẹni tó má tùpà lọ́wọ́, tí afọ́jú tó mú láńtà lọ́wọ́ tó jábọ́ lọ́wọ́ ẹ̀ tó sì fọ́, ntọ́ fọ́ lọ́wọ́ ẹ̀ ti ju láńtà lọ́wọ́.
Allah.
Ẹ má blame ẹ̀ nítorí láńtà. Nítorí ẹ bá rí physique Muyideen bí ṣe ń sọ̀rọ̀, èyàn ó pìtì ẹ̀, èyàn ó mọ̀ pé problem kan wà nínú ayé ọmọkùnrin. Ẹ jẹ́ ká jọ bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ó mú problem yẹn kúrò. Àmọ́ bí tọmọ tiwa náà ó dé, àmọ́ rìn tọmọ tiwa náà rìn, kọ́lọ́run dáwọn ọmọ wo rìn dáadáa ni.
Àmín.
Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀. Ẹ má ṣe pè fún Muyideen máa tọ́ ẹ, káànú ẹ ni, ẹ ṣàdúà fún ni. Mo dẹ̀ bẹ̀ Muyideen kó náà padà síbi tí wọ́n ti sóore fún kọ́ mọ́ fà ìmọ̀ọ́rẹ́ kú mbẹ́. Mo dẹ̀ bẹ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run rí ẹ lọ́mọdé kó tó gbòòrè sọ́dọ̀ rẹ o, gbọ́njọ́ Ọlọ́run lọ o. Nǹkan kékeré lọ́lọ́run fi máa ń dán yàn wò. Ọlọ́run ní tiẹ̀ wú.
Àmín.
Àgbàlá Gabriel ò ní wú.
Àmín.
Ò ní dẹni ẹ̀yìn.